Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ọdọọdún ni ètò ìbọlá fún àti ìrántí ọjọ́ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà máa ń wáyé ní olú ìlú ilẹ̀ yìí làbújá. Àrà ọ̀tọ̀ tó ní tọdún yìí gbà wáyé. Gbogbo àwọn ènìyàn tí wọ́n wà níkàlẹ̀ ni wọ́n dìde bu ọlá fún ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari bó ṣe dé síbi ètò náà tó wáyé ní Eagle Square nílùú Àbújá. Bó tilẹ̀ jẹ́ wípé igbákejì ààrẹ ilẹ̀ yìí Yẹmi Ọ̀sínbàjò kò sí níbi ètò náà látàrí bó ṣe rin ìrìn àjò kan lọ sí orílẹ̀-èdè Côte d'Ivoire fún iṣẹ́ ìlú tó ṣe pàtàkì kan. A kò ṣàìrí àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan nínú ìṣèjọba ààrẹ Muhammadu Buhari àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà tí wọ́n wà níkàlẹ̀ níbi ètò ọ̀hún. Lára àwọn tí wọ́n wà níkàlẹ̀ náà láti rí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ahmad Lawan, abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ yìí Fẹ́mi Gbàjàbíàmílà, adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Tanko Muhammed, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan náà kò gbẹ́yìn níbi ètò ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ wípé èrò kò pọ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ níbi ètò náà, síbẹ̀ a rí àwọn ará ìlú tó wà níkàlẹ̀ níbi ètò ọ̀hún bí ẹgbẹ́ àwọn olùkọ́ni, àwọn ọmọ iléèwé àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ míì.